Ayé lé o, tọkọ-taya pa gbajúmọ̀ olówó ìlú Ìjẹ̀bú lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 15 náírà. Lẹ́yìn ọdún 2 táwọn oníṣẹ́ ibi jí gbajúmọ̀ ọkùnrin olótẹ́ẹ̀lì tó ní iléètura Rolac Hotel tìlú Ìjẹ̀bú-Òde nípínlẹ̀ Ogun, ìyẹn Ọ̀túnba Àbáyọ̀mí Ajayi Smith gbé, tí wọ́n tún pa á nípakúpa lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 15 náírà, ₦15 million tán ní àṣírí àwọn tó ṣiṣẹ́ ibi náà tú, tó sì jẹ́ pé kàyééfì ńlá pé àwọn tọkọ-taya kan, Larry Adébáyọ̀ Adéwùmí àti Òkèrèǹkè Olúwàfúnmiláyọ̀, ni wọ́n jọ ṣiṣẹ́ ibi náà. Ẹ ó rántí pé ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2020 ni wọ́n jí Ọ̀túnba Smith tíléètura rẹ̀ wà ní Anífowóṣe Estate lágbègbè Ìgbébà nílùú Ìjẹ̀bú gbé, tí wọ́n sì pa á nípakúpa lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 15 náírà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé Olúwàfúnmiláyọ̀ tó jẹ́ òṣìṣẹ́ abẹ́ Smith ni wọ́n lọ ta ọkọ rẹ̀ tó jẹ́ ògbólógbòó ajínigbé lólobó lórí bí wọ́n ṣe ríṣẹ́ ibi náà ṣe láṣeyọrí. Láìpẹ́ yìí tí wọ́n ní Larry àti ìyàwó rẹ̀ tún ti ń múra láti jí ìyàwó àti ọmọ Smith gbé kí wọ́n sì pa wọ́n ní olóbó ta àwọn ìyẹn tí wọ́n fi tó àwọn ọlọ́pàá létí, tí ìwádìí sì jẹ́ kí wọ́n rọ́kùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Adébọ̀wálé Sanni, ẹni ọdún 55, 55, mú nílùú Ìkejì Arákejì tó wà nípìnlẹ̀ Ondo. Ọkùnrin yìí gan-an ló jẹ́wọ́ pé òun àtàwọn tọkọtaya náà làwọn jọ pa Ọ̀túnba Smith, táwọn sì tún ti fẹ́ẹ́ pa ìyàwó àti ọmọ rẹ̀ láìpẹ́. Èyí gan-an ló jẹ́ kí wọ́n gbé àwọn tọkọtaya yìí. Bẹ́ẹ̀ ni wọ́n bá mílíọ̀nù 34 náírà, ₦34 million, nínú àkáǹtì báǹkì Jaiz Bank tí Larry, ọmọ bíbí ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn ń lò, tí wọ́n sì tún bá mílíọ̀nù 4 náírà mí-ín nínú àkáǹtì rẹ̀ tó wà ní Access Bank, yàtọ̀ sí mọ́tò Toyota Highlander tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ìwádìí àwọn ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ jìbìtì lílù ní Larry ń ṣe tẹ́lẹ̀ kó tóó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ kó máa jí àwọn olówó gbé, ṣùgbọ́n táwọn ọlọ́pàá ti ní àwọn yóò fimú òun àtàwọn afurasí ẹgbẹ́ rẹ̀ fọ́n fèrè.